Sọ́jọ́ ìbí o, Abọ́sẹ̀dé Sarah Àbẹ̀kẹ́ Adé Ayádéyẹmọ ni mò ń pèrè o lọ́wọ́lọ́wọ́. Happy birthday to you, màmá, màmá abiyamọjọ́ ojú ogun dé, long life and prosperity. Àbẹ̀kẹ́ Adé màdàgọ́gọ́gọ́dọ̀ o, alábẹ̀kẹ́ abiyamọ jọ̀jà ni mo pèrè o lọ́wọ́lọ́wọ́. Happy birthday to you, live and prosper in the mighty name of Jesus. Màmá, Olúwa o, Olúwa o, àwa máa ń dúpẹ́ lọ́wọ́ ẹ o.
Olúwa, Olúwa, àwa máa ń dúpẹ́ lọ́wọ́ rẹ.
Lórí ayé màmá tiwa Àbẹ̀kẹ́ Adé o, Sarah, lórí Àbẹ̀kẹ́ Adé Abọ́sẹ̀dé Ọládùnní Ayádéyẹmọ, Olúwa tiwa o, ìwọ la ó máa sìn, ìwọ la ó máa bọ̀ o, ìwọ la ó máa ṣọpẹ́ sí, Ọlọ́run ayọ̀ wa, ìwọ la ó máa sìn.
Ìwọ
Nana bí ọwọ́ aṣọ.
Ìwọ
Olódùmarè ọba tó dáyé tó dọ̀run tó lókè tó nílẹ̀ àràbọ̀ ọwọ́ ìjà lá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 . Abániṣe tó ṣòro inú ayé ẹni, Olúwa ìgbàlà tiwa. Ìwọ la ó máa sìn ayérayé, ìwọ la ó máa bọ̀ o, ìwọ la ó máa ṣọpẹ́ sí, Ọlọ́run ayọ̀ wa, ìwọ la ó máa sìn.
Ìwọ la ó máa sìn. Ìwọ la ó máa bọ̀. Ìwọ la ó máa ṣọpẹ́ sí. Ọlọ́run ayọ̀ wa.
Èjì pọ́tà bíi kó igi, òjò àpòkè bíi kò yẹ ẹlulẹ̀, òkè òjẹ òkè òmu òkè oníṣírídìí, Ọlọ́run ìgbàlà tiwa ní ayérayé, Jehova Nísì. Ìwọ la ó máa bọ̀ o, ìwọ la ó máa tọpẹ́ sí, Ọlọ́run ayọ̀ wa, ìwọ la ó máa sìn.
Ìwọ la ó máa sìn. Ìwọ la ó máa bọ̀. Ìwọ la ó máa ṣọpẹ́ sí. Ọlọ́run ayọ̀ wa.
Ayádéyẹmọ ni mò ń pèrè o lọ́wọ́lọ́wọ́. Abọ́sẹ̀dé máa dá gọ́jọ́gọ́jọ́. Màmá olóríire, màmá dùnú, Sarah Abọ́sẹ̀dé Ọládùnní Àbẹ̀kẹ́ Adé Ayádéyẹmọ ló ní kí n máa sọ pé mo ti dá májẹ̀mú òye, mo sán májẹ̀mú mi ò wá fún bàbá olóore ọ̀fẹ́ tó ṣe léèdì tó múṣẹ́ wa, ó yá sọ bẹ́ẹ̀.
Ti dá májẹ̀mú òye. N ó sọ májẹ̀mú mi ò wá. Fún bàbá olóore ọ̀fẹ́ tó ṣèlérí tó múṣẹ́ ò wá.
Tó bá ti sọ bẹ́ẹ̀, á ṣe bẹ́ẹ̀. Olódùmarè ọba tiwa ní olóńgbojú yín lọ́wọ́ omijé, olóńgbẹ̀rẹ̀kẹ́ yín lọ́wọ́ òṣè, Ọlọ́run ọba mà ló sọ bẹ́ẹ̀. Oníṣu ọmọ ajiná kalẹ̀ lórúkọ Jésù Kristi ọba, mo ti dá májẹ̀mú o, ee, wò sán májẹ̀mú mi ò wá bàbá olóore ọ̀fẹ́ òṣèlérí tó múṣẹ́ wá.
Mo ti dá májẹ̀mú òye. N ó sọ májẹ̀mú mi ò wá. Fún bàbá olóore ọ̀fẹ́ tó ṣèlérí tó múṣẹ́ ò wá.
Abọ́sẹ̀dé, ọjọ́ ayọ̀ ṣá lọ́jọ́ òní, adúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba pátápátá ọlá porogodo ìmọ̀ Ọlọ́run àwọn ọlọ́run àtòbọ̀ bí orí àràbọ̀ ọwọ́ ọjà lálálálá ó lálálálá, èjìpọ̀tà bí kò igi, òjò àpòkè bí kò yẹ ẹnu lẹ. Olódùmarè tó dáyé tó tún dọ̀run lórí Abọ́sẹ̀dé, ọba tó tóbi ìtọ́run ògbà.
Títí ṣe Ọlọ́run ó máa ṣeun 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 ṣeun. Thank you, Lord. Gbà jẹ́ ẹbọ ọpẹ́ mi màrè Olúwa mi o.
Bàjẹ́ ẹbọ pẹ́ mi ò máa rè ó bàbá.
Adérónkẹ́ àyàtọ́pẹ́ táwọn ló ní kí n máa sọ wípé gbà jẹ́ ẹbọ ọpẹ́ wa màrè Ọlọ́run àwa o.
Bàjẹ́ ẹbọ pẹ́ mi ò máa rè ó bàbá.
Lórí màmá wa Bọ́sẹ̀dé Sarah Ọládùnní Àbẹ̀kẹ́ Adé o, gbàjẹ́ o, ẹbọ ọpẹ́ wa màrè Ọlọ́run tàwa.
Bàjẹ́ ẹbọ pẹ́ mi ò máa rè ó bàbá.
Ojúpọ̀ kòkòkò má má fọ̀rọ̀ fi mọ́ nàkànàkàn yín mọ́nù. Ọ̀rọ̀ tí ò bá pọ̀ mọ́ asin lẹ́yìn ọmọ ni. Àbẹ̀kẹ́ Adé kọ́rọ̀ tó dayọ̀ ojú ti rí tó. Ẹ gbójú yín sókè kẹ́ máa sọ fọlọ́run ìgbàlà kẹ́ sọ pé ee gbà jẹ́ o, ẹbọ ọpẹ́ mi máa rè Ọlọ́run tèmi.
Bàjẹ́ ẹbọ pẹ́ mi ò máa rè ó bàbá.
Ẹ máa dàgbọ́ jọgọjọgọjọ, Ọlọ́run ló sọ pé kó rí bẹ́ẹ̀. Kó tó dayọ̀ ojú ti rí tó. Happy birthday, sweet mother. Gbà jẹ́ o, ẹbọ ọpẹ́ wa máa rí Ọlọ́run tàwa.
Bàjẹ́ ẹbọ pẹ́ mi ò máa rè ó bàbá.
Gbà jẹ́ o, ẹbọ ọpẹ́ wa máa rí Olúwa wa o.
Bàjẹ́ ẹbọ pẹ́ mi ò máa rè ó bàbá.
Alówó àbá èmi lọ́wẹ́ tó ní máa ké tantan. Adérónkẹ́ ọmọ Adéyẹmọ Àdùnní Adé aya títáwò ló ní kí n máa sọ wípé ó ní màmá lẹ́rìí yẹn o, Abọ́sẹ̀dé lẹ́rìí yẹn, màmá lẹ́rìí yẹn o, èṣù gbé wọn gbé wọn kò ṣeé gbé.
Màmá lẹ́rìí ẹ, màmá lẹ́rìí ẹ, èṣù gbé wọn gbé wọn kò ṣe gbé. Èṣù gbé wọn gbé wọn kò ṣe gbé o.
Adérónkẹ́ Àdùnní Adé ọmọ ṣèrò ẹ̀ fún ẹ. Àyàtọ̀ pẹ̀tà o ló ní kí n máa sọ wípé màmá lẹ́rìí yẹn o, mọ́mí mi lẹ́rìí yẹn, òun gangan ló bí mi. Ronkus baby àbígbẹ̀yìn màmá baby of the house ó ní máa sọ pé màmá lẹ́rìí yẹn o, èṣù gbé wọn gbé wọn kò ṣeé gbé. Màmá lẹ́rìí yẹn, màmá lẹ́rìí yẹn.
Èṣù gbé wọn gbé wọn kò ṣe gbé. Èṣù gbé wọn gbé wọn kò ṣe gbé o.
Adérónkẹ́ tó ti ń gbọ́ o bí mo ṣe ń jíṣẹ́. Abọ́sẹ̀dé màmá mi Ọládùnní Sarah Àbẹ̀kẹ́ Adé aya Adéyẹmọ. Màmá Tadéwọlé Adéwọlé Àkàndé. Màmá Tadétáyọ̀ Adétáyọ̀ Àdìó. Màmá ta Adégòkè Àkànjí Ọlá. Màmá Tadéjọkẹ́ Àbíkẹ́ Owó. Màmá Tadéròǹkẹ́ o Àdùnní Ọlá máa dàgọ̀ jọgọjọ Ọlọ́run ló sọ pé kó rí bẹ́ẹ̀. Ọ̀yọ́ nílé Ọ̀yọ́ ọmọ láàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbá. Abọ́sẹ̀dé Ọ̀yọ́ ọmọ láàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbá. Ọmọ afọlọ́wọ́ kó gbowó kí wọ́n fà òfin tiẹ̀ sílẹ̀ kó lè bá a dìjà kó lè bá a dá pọ́nní. Ṣebí kọ́ máa ládé kó lè bá a rí jẹ níbẹ̀ ní. Àbẹ̀kẹ́ ọmọ ògbìn gbàdo sọmọ lẹ́ìkùlé àgbàdo gbótán o ẹlẹ́ìkùlé ò gbọ́dọ̀ ya jẹ́. Ajíṣe bí Ọ̀yọ́ láàrí Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Àbẹ̀kẹ́ Adé Ọ̀yọ́ ló lọ́ba, Ọ̀yọ́ ló lọ́ba, Ọ̀yọ́ ló lọ́ba, Ọ̀yọ́ ló lọ́ba. Arọ́bà fi ẹ máa kú ìyá ẹ̀yà arọ́bà fi ẹ máa kú òṣì láyé bí. Ọ̀yọ́ ló lọ́ba.
Ọ̀yọ́ ló lọ́ba.
Ọdún oyinmọ̀ tiẹ̀ nínú afárá Àbẹ̀kẹ́ Àbọ̀sẹ̀dé Sarah Adéyẹmọ. Ìrànfẹ́ bojo wọ́n mọ tiẹ̀ nísà Àbẹ̀kẹ́ kó má bẹ́ẹ̀ má bẹ́ẹ̀ má bẹ́ẹ̀ ọbẹ̀ nífẹ̀ẹ́ ṣu àtẹlẹsẹ̀ abẹ́ náwó Àbẹ̀kẹ́ adé o máa dá gọ́jọ́gọ́jọ́ gọ́jọ́gọ́jọ́ gọ́jọ́ gọ́jọ́ gọ́jọ́. Àbẹ̀kẹ́ bó ṣe ń dùn yìí kọlọ má má jẹ́ ó tán. Àbẹ̀kẹ́ kó má ṣe tán lọ́wọ́ rẹ̀, kó má ṣe tán nídìí ẹ̀. Àbẹ̀kẹ́ adé porogodo ayé ò nílùú fún ẹjọ́ Àbẹ̀kẹ́. Òkòrè sẹ́niọ́ ọmọ wòyíra Ajíṣọlá ọmọ kẹlẹ́ ojú ogun ní oko màrèrè àbájá. Àbẹ̀kẹ́ ọmọ ara ìrà yìí ra ìrà yìí o ọmọ wòyíra kó má bàa rẹ ẹrúkẹrú ẹrúkẹrú abilala lẹ́nu ní Àbẹ̀kẹ́ wòyíra kó má bàa ra gbákígbá igbákígbá ní ṣọṣọṣọ. Òkò tó rà ràràrà tó rẹ̀ ru elégbò lẹ́sẹ̀ wọn ní kí ló dé? Ó ní kẹ́sìsì ó lè máa rí nǹkan bùjẹ́ ní Ajíṣọlá ọmọ kẹlẹ́ ń kú ogun ní oko oko múkẹ́ ìdí ẹ̀ múkẹ́ o ọmọ Ajíṣọlá ẹwà oko àmọ́ mọ́kò wù mí fẹ́ owó kò jẹ́ ń fẹ́ fòkó láyà lé bàbá tó bí ọlọ́mọ ní oko tó jowú jowú tó jowú jowú oko jowú jowú ó fẹ́ rí jowú ní oko ó ní ìwọ ọkọ mi ìwọ ọkọ mi gbà tó mọ̀ kó lálẹ́ lẹ́gàn kí ló wá mú mi ṣe ní oko ọmọ Ajíṣọlá eléṣe ọmọ àjẹbí ọ̀rọ̀ yọ ṣẹṣẹṣẹṣẹ ikú ẹlẹ́rìn ìdàgbàdàgbà mo dájà nígbàjà jọjọ sí nírèsí ẹlẹ́rìn o ara ẹlẹ́rìn ó sọ pọ́jà bàbá òun ni ó tún á di ìdàgbàdàgbà o mo dájà nírèsí ẹlẹ́rìn eléṣe ó sọ pọ́jà bàbá òun ni kò pẹ́ kò jìnnà ọjọ́ òun di lílo nígbàjà ó di lílo nírèsí ẹlẹ́ o ẹlẹ́rìn ni mò ń pèrè o lọ́wọ́lọ́wọ́ òkò nírèsé Ajíṣọlá ọmọ àgbẹ̀ sọbọlọgún mọ́ tán ọmọ òfin kan mọ̀mọ́ mọ́ nǹkan mọ̀mọ́ Ajíṣọlá eléṣe ọmọ gbọ̀ngàn wà lù fún gbọ̀ngàn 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 wà lù fáṣọkọ ìkéré-gbọ́n àṣẹgbọ́n Àbẹ̀kẹ́ kan má ṣera wọn gbọ̀ngbọ̀ngbọ̀n mọ́ ò gbọ̀ngbọ̀ngbọ̀n mọ́ owó àṣẹ la fira kéré ọmọ Ajíṣọlá ìbò ń péré o lọ́wọ́lọ́wọ́ òkú Alákẹ́ ẹ̀yin lọ́mọ Sàámú kóróró ọmọ Sàámú kárárá kórogún ó lè bá àjíròdò lọ́gànjọ́ òru kẹranko búburú ó lè mórógún jẹ́ Ajíṣọlá ọmọ àjẹbí ọ̀rọ̀ yọ sẹ́sẹ́sẹ́sẹ́ ikú ẹlẹ́rìn òkú Alákẹ́ òkò múkẹ́ ìdí ẹ̀ múkẹ́ Alákẹ́ kíkú má pa ẹ máa lọ́wọ́ o Àbẹ̀kẹ́ adé kárùnkárùn má ṣe ṣẹ́ Àbẹ̀kẹ́ tiwa gbogbo àwọn ọmọ òun náà ní kí n máa sọ pé ikú má pa màmá tí a ní o.
Àmín.
Adéròǹkẹ́ ó ní kí n máa sọ wípé ikú má pa màmá tí mo ní.
Àmín.
Àrùnkárùn má ṣe mọ̀ mí mi.
Àmín.
Ìyá tí mo ní sani wúrà mi.
Àmín.
Ìyá tí mo ní kó má yàn kú.
Àmín.
Ìyá tí mo ní kó má yàn kú o.
Àmín.
Iṣu ọmọ jiná fún ẹ̀sìn.
Àmín.
Má ṣàìsàn kó má yàn kú o.
Àmín.
Ó pẹ́ láyé kò jèrè ayé.
Àmín.
Iṣu ọmọ jiná fún ẹ̀sìn.
Àmín.
Ó má ṣàìsàn kó má yàn kú o.
Àmín.
Adéròǹkẹ́ aya Táíwò ló ní kí n máa sọ pé Àbẹ̀kẹ́ ọlá ṣe borí o.
Ṣé borí.
Abọ́sẹ̀dé ṣe borí o.
Ṣé borí.
Ṣe ń fẹ́ gbẹ́rájò rẹ lọ o.
Ṣé borí?
Màmá Adéwọlé ṣe borí o.
Ṣé borí?
Màmá Adétayọ̀ ṣe borí o.
Ṣé borí?
Màmá Adégòkè ṣe borí o.
Ṣé borí?
Màmá Adéjọkẹ́ ṣe borí o.
Ṣé borí?
Màmá Adérónkẹ́ ṣe borí e.
Ṣé borí?
Adérónkẹ́ Àdùnní ṣe borí o.
Ṣé borí?
Ó ní bí mo ṣe ń fẹ́ gbẹ́rájò rẹ lọ o.
Ṣé borí?
Màmá ní màmá wa ẹgbà o. Màmá ní màmá wa abiyamọ gidi ni.
Màmá ni màmá wa ẹgbà o. Màmá ni màmá wa abiyamọ.
Tó bá tún wá dẹ̀mí lágbára Olódùmarè ọba èmi Àbẹ̀jáde màá tún kọrin fún yín lẹ́ẹ̀mí. Torí Àbẹ̀kẹ́ ó wá sọ wípé bóyá ẹ̀ga ẹ̀ga bàbá o, Olúwa ẹ̀ mà ga ẹ̀ga o.
Ẹ̀ga ẹ̀ga bàbá o, ẹ̀ga ẹ̀ga.
Lórí Àbọ̀sẹ̀dé Ọ̀làdùnní Ayádéyẹmọ, Olúwa ó máa ṣeun, Ọlọ́run ó máa ṣeun ṣeun. Ó yẹ sọ wípé ẹ̀ga ẹ̀ga bàbá o, ayérayé ẹ̀ mà ga ẹ̀ga.